Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tinú àfa o, monetization ló ń wà. Yes, àwọn gangan ni no cause predicament yẹ bọ̀bọ̀ yìí. Àwọn gangan wá pàṣẹ because bọ́ọ̀ yẹn lè bínú, ó máa fi bínú sọ̀rọ̀, but àwọn tó bá gbọ́ ló máa help ẹ̀ láti sọ pé kán tọ́ sọ́nà tó tọ́. Ìṣèpá wọn tún wá máa tà á. Wọ́n ti mọ̀ pé ní tìjọba gbé sórí orí ayélujára kò kí ń lọ bọ̀rọ̀.
Kò sí ẹ̀ ń lọ.
Wọ́n lè fẹ́ máa ta epo sí, wọ́n fẹ́ máa ta epo sí, kọ́ lè máa gbọ́ ní kọ́ lè máa rí new content pẹ̀lú life ọmọ ọlọ́mọ. Kọ́ lè máa rí new content pẹ̀lú life ọmọ ọlọ́mọ, owó èpè. Ẹ́ so àwọn àfáà yẹn, Ọlọ́run dárí bẹ́ẹ̀ mi ṣe ronú ni o. Àwọn yẹn gan ni ìbá ti sọ pé, ah, ok, ẹ wo àfáà jíkini, wọn ò tí ì sọ̀rọ̀ settlement tó ti ń sọ̀rọ̀ oye tó fi ta tó máa fi ra lé ẹ, wọ́n máa gbé lọ lọ́ọ̀yà, wọ́n máa gbé lọ court. Ìṣe bó o lè mú bọ́ọ̀ yẹn lọ síbẹ̀ náà, ó lè mú lọ síbẹ̀, kó lè ṣe amendment, peace, kó gbẹ̀tọ́ fẹ́ dẹ́ tó bá tọ́ fún without bringing it on social media. Ẹ tún gbéra kúrò bẹ́ẹ̀, ẹ tún lọ sí human rights. Kí ló ṣe lé police station and court? Wọ́n tún dé human rights, wọ́n tún gbé sórí Facebook. Ẹ wá expect àwọn tó wà lórí Facebook àti TikTok tó ń wá owó kan wá gbẹnu dákẹ́? Kò possible. Àwa kọ́là tá à ń sọ yìí gan, kì í ṣe ṣáà ń gba monetization ni.
Ọ̀bọ̀ ẹ̀yin náà contribute síbẹ̀, pẹ̀lú náà contribute síbẹ̀, ara ẹ̀ náà ni.
Ẹ àwọn nǹkan tá a bá rí lórí Facebook la máa dá sí
Torí àwọn ẹ̀ sọ pé àti kọ́là tó kọ̀, àtàwọn tá à ń sọ̀rọ̀ àti speaker, gbogbo wa ní ara ẹ̀ náà ni gbogbo wa jọ ń ṣe àjọ múnú dùn ni, àbí kọ́là?
Nǹkan tí mo sọ náà nìyẹn. Ẹni tó ẹ máa gbọ́ o, ẹni tó Ẹni tó sọ fún àmọ̀rí pé monetization ni, monetization ni, monetization.
Amúlùdùn ni.
Kí ló yẹ tó fi sí Facebook? Àwọn sí Facebook fáwọn tó gbá ń gba monetization.
Bí wọ́n ṣe fún mi kí wá lanu síbẹ̀.
Àwọn àfáà yẹn náà wá ti dá ọ̀rọ̀ yẹn down instead of bringing it out every day láti máa show point pé eléyìí wrong or eléyìí right.
Mo understand ẹlòmíì bíbí pé bóyá tó bá sọ, no, kò sẹ́ni tó ṣí Facebook kó lanu síbẹ̀, even ní Nàìjíríà ń sìn, kò sẹ́ni tó wá ṣí Facebook kó lanu síbẹ̀ o.
So ẹ tó bá fi ara ẹ, ẹ tó bá fara ẹ sílẹ̀.
Èèyàn ló màmí, èèyàn ló sọ pé màmí, máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Èèyàn ló sọ pé èèyàn kan gba star star lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti ń bú èèyàn pé èèyàn ń gba star lórí péèjì ẹ̀, wọ́n dẹ̀ fún ní star tí o dídá. "Thank you, mama mi, for the star." Ẹ̀jọ̀ sọ́wọ́ mi ò bọ̀, ẹ̀jọ̀ sọ́wọ́ mi ò bọ̀. Ó ń bú èèyàn, ó ní ẹ òun tí ń kàn gba star, ẹni ọmọ sọ pé fún mi star, fún mi star. Ẹnì kan dẹ̀ sọ star 200 sórí péèjì ẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀ yẹn o. Ó ní, "Thank you, mommy, for the star." Ẹ̀jọ̀ ṣó sunkún nígbà tó fẹ́ kò jẹ́ ní ibẹ̀ ni mo ti give up.
Ara nǹkan tí mo sọ nìyẹn pé kò sí ẹni tó máa rúkọ tí ò ní fẹ́ ro sọ́dọ̀ ara wọn.
Mo give up.
Àwọn àgbààgbà tó ti yẹ kán túbẹ̀ ṣe tí wọ́n tún ṣe tó ti wá ń gbé sórí Facebook yẹn, àwọn gangan náà ló fa problem bọ̀bọ̀ yẹn fún náà.
Mo give up.
Ẹ àwọn gangan ni. Ẹ gbogbo ọ̀rọ̀ pé wọ́n gba owó yẹn, wọn ò gbowó, wọn ṣe lé, wọn ṣe yẹn, kò má má jáde síta yàtọ̀ sí ètò Oríyọmí ti ṣe. Oríyọmí ti ṣe èmi ò
TikTok, mo rí yín o.
Ọjọ́ mi náà máa ṣe ni mo ṣe. Mi ò ní dá ẹ lẹ́bi, mi ò dẹ̀ ní dá ẹbí lẹ́bi. I will just try to amend peace and let them move ahead. Ẹni tí ò bá wá tẹ́lẹ̀ nǹkan forí sọ́gbó. That is what I will do because o ò lè tẹ́ ọmọ aráyé lọ́rùn. Kò sí bó ṣe lè wọ́n ṣe tó láyé yìí. But àwọn tó support Muyideen, wọ́n blame Oríyọmí. Àwọn tó support Àgbàlá Gabriel, wọ́n blame Oríyọmí. Kí ló fẹ́ kó Oríyọmí ṣe? Kó sọ pé Àgbàlá Gabriel ló ṣe dáadáa àbí kó sọ pé Muyideen ló ṣe dáadáa? No, he cannot do that. It train bí ọgbọ́n orí tiwọn àwọn tó ṣe yé àwọn sí, and he try to move away from it. Tó máa lọ ní ẹjọ́, nǹkan tẹ́mi expect wọn kọ́ ṣe nìyẹn o. Ẹni tí ò wá tẹ́ lọ́rùn inú wọn, ó gbé lọ ní ẹjọ́. Ẹ gbé lọ ní ẹjọ́. Tó bá débẹ̀ tí ò wá tẹ́ yín lọ́rùn, ẹ tún lè ṣe kí lọ́gbà wọn ṣe máa ń sọ ná, ẹ tún lè re-appeal. Ó tún gbé lọ ní ẹjọ́ míì so that you can be able to treat another matter on Facebook. Ẹ má wàá gbé anybody máa ṣépè mọ́, please. Ah, kí ni benefit mi nígbà tí máa gbé ẹnìkejì mi ṣépè lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ torí tọ̀wọ̀n táyé wa ń bàjẹ́ lọ? Kì í ṣe ìdùnnú ló máa jẹ́ fèmí ni.
Ẹni tí ò ṣẹ̀mí, tí ò rò mí o, mi ò mọ̀ rí o. A pàdé lórí Facebook lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kí wọ́n máa gbé ṣépè. Ṣé ó make sense? Ẹ wo ètò ṣó wa níjẹta àbí last week lórí ọ̀rọ̀ àwọn TikTok yẹn.
Ẹ Ẹ wo bó ṣe wo ọ̀rọ̀ ńlá bí àwọn èèyàn yàn ẹ sí lórí péjì mi ni.
Orú ọ̀rọ̀ ńlá.
Ẹ wo ọ̀rọ̀ ńlá ńlá òkè orí other page yẹn, mọ̀ pé yẹn ò move ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ńlá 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 táwọn èèyàn ń sọ. Upon that náà, ó já almost 800 àbí 500 ti wò náà.
Wọ́n máa pẹ́ra wọn lábíyamọ ayé. Ìyẹn ó ṣàbíyamọ, abíyamọ àjẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó sí ń bẹ̀. Ó dẹ̀ ń
Tẹ bá rí bó ṣe ń ṣépè kíkan kíkan lórí TikTok lórí ibẹ̀.
Wọ́n iṣẹ́ wà yẹn.
Ah.
Mo wá ń bíṣẹ́, mo fi earpiece mi ṣé tí mò ń gbọ́. Mo ní wọ Ọlọ́run. Ẹ́ Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má gbé system yẹn wá sórí bí o. Tẹ bá gbé wá sígbà, máa yọ ẹsẹ̀ mi, máa sá lọ ni.
Ó dàbí kọ́ wọn ará TikTok yẹn ló fẹ́ wà bí àní gbé ó dàbí.
Comedy làwa ń ṣe o.
Àbí o.
Àṣàdájọ́.
Àṣàdájọ́ o, opinion ni o, opinion ni.
Àṣàdájọ́, ẹjọ́ o. Àfọlọ́run bẹ̀yìn.
Ìta gbé wá gan jẹ́ ká treat ẹ̀ torí Yọmí tá a gbé wá wọn jẹ́ àtúntì ẹ̀ tí Muyideen náà kò ń gbé wọlé. Àbí màámi òun la gbé wá, túrúmọ́ọ̀nù àti pẹpẹ ṣíù la gbé wá. Ẹ jẹ́ ká ṣítẹ̀ pẹpẹ ṣíù lọ àti túrúmọ́ọ̀nù, ẹ jẹ́ àtúntì ẹ̀ ń gbé.
Because tẹ́mi bá wà ní position Oríyọmí, nǹkan tó ṣe yẹn lèmi náà máa ṣe o. Àmì ilé fẹ́ rú mi dání kí wá gbẹ́tẹ̀ kí wá kú torí ẹ̀ tẹ́lẹ̀ Jésù tó máa kú náà ló ti kó fún gbogbo wa yẹn náà.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tí yóò síbẹ̀ pé torí pé èèyàn kan poor àbí èèyàn kan rich, ó rojọ́ fún mi, màá wá believe 100%. I cannot. I can't. That is why I ṣe ní judge àwọn yẹn ti sign pé adájọ́ làwọn fẹ́ máa ṣe láyé àwọn kọ́ lọ bá wọn wá bá wọn dá. All right.
Ẹ ṣé jàre. Ok, ẹ̀bùn kẹ́lómi tó pè wọlé, ẹ dúró, ẹ jẹ́ ká tún gbé polówó sí. Ẹjọ́, ẹjọ́, ẹ dúró, ẹ jẹ́ ká polówó. Ẹjọ́, màá gbé call ẹ̀yin sìn, mò ń bọ̀. Ẹ jẹ́ ká polówó. Ìpolówó òun làgúnmu òwò. Ẹjọ́, ìpolówó làgúnmu òwò. Ẹ wo skin mi bó ṣe ń glow yìí, skin mi tó fún mi Beauty World ni. Ẹ jẹ́ kí n ṣe ẹ̀ fún yín pàápàá.
Tótótótó bí o tó. Ẹ sara lóge kọjú rẹ wà fún mi Beauty World and Spa. Àwọn láyé ń ta sí lọ́wọ́ yìí o. Iṣẹ́ wọn dá wọn lójú o.
Ẹ má pè wọlé o, orí fóònù yẹn ló ní orí kíní máa wà o. Kẹ́ni kankan má ti pè wọlé o.
Fún mi Beauty World and Spa. Jagunjagun tí kó gbogbo ìrí ara níròrò. Àrà ọ̀tọ̀ ni àwọn cream títẹ̀ rẹ̀ dúró di gbélé iṣẹ́ wọn. Gbogbo èèyàn ló ń wọbẹ̀ láti wọn ní kẹ̀tíkẹ̀tì. Torí gbogbo creams wọn ló ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Látòrí Beauty Mulato White 3-in-1 cleanser tó mára mọ́ tó ní mú gbogbo black spot kúrò. Beauty Mulato body soap amárajọ̀lọ̀. Beauty Mulato nice face cream làwọn èèyàn ń lò lálẹ́ tán ríṣẹ́ bó dàárọ̀. Àròtọ̀ tún ni Beauty Mulato day cream tí ṣiṣẹ́ tọ̀sán.
Ẹ̀yin ará TikTok.
Fún mi Beauty World Spa.
Ẹ wo.
Ọjọ́ àbókí wọn pẹ́ sábò. Wọ́n ṣe ń tà fún lórí kan ni wọ́n ń tà fáwọn alára tó tà. Lọ́pọ̀ kọ́yọ̀ kún fún tọkùnrin tóbìnrin.
Ẹ rí mi.
Beauty Men chocolate body set ló wà fún àwọn ọkùnrin tó mọ ìyàwó tó dẹ́ tó jọ̀lọ̀. Beauty under eye face set ló ṣí gbogbo kúrukùru abí àwọ̀ kúrò. Spot remover set àti burn remover nílé iṣẹ́ wọn ló mú gbogbo àwọ̀ tó ti jóná bọ̀ sípò. Beauty knuckle soap ló ṣí gbogbo dúdú ẹ̀yìn ọwọ́, kókósẹ̀ àti ìkúnwọ́ dànù. Ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ fún fún mi Beauty World and Spa o. Wàá tún ti máa gbọ́n pa Beauty Black Soap. Amáradán dúdú yẹmí ni Beauty Velvet Soap. Ọ̀tọ̀ tún ni Beauty Herbal Glow àti Beauty Pure White Glow. Ìbò ni lára abẹ́ ló ń gbé gbogbo àwọn ẹni jáde sẹ̀lú. Beauty Diamond Glow. Beauty Africa.
Fún mi Beauty World nìyẹn, Ebúdọ́lá aláṣẹ òkè. Àwọn ní kẹlẹ́ bá mi patronize wọn, ó kẹjẹ́ kí lọ gbé cream wá.
Àti oil lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́. Iléeṣẹ́ Beauty World and Spa. Iléeṣẹ́ fúnmi Beauty World and Spa ló kó gbogbo ẹ̀ jáde tó ń tà. Tó ń ti àwọn eléyìí tẹ̀lé fi fọ ara, body wash cream. Ẹ bá sọ nípa creams ìgbàlódé tíṣẹ́ múnádóko. Ọ̀dọ̀ fúnmi Beauty World and Spa. Wọ́n stand out. Gbogbo social media handles wọn ló ń function tó wà active. Fúnmi Beauty World and Spa ní Instagram, Fúnmi Beauty World ní kẹ́ search fún. Website wọn, www.funmibeautyworld.com.
Ẹ̀rọ TikTok, are we enjoying it? Ẹ má bá enjoy.
3489 +447.
Ẹ̀yin ará TikTok, ẹ bá patronize fún mi Beauty World.
Fúnmi Beauty World and Spa. Karamẹ́ ọ̀dẹ̀ oríṣẹ́ creams tó dúró re báwo láwọ̀ mú láwọ̀ mú láwọ̀.
Ẹ ṣáà rí bí skin mi ṣe rí. Fún mi Beauty World ló lè ṣe. Ẹ bá patronize wọn. Ẹ̀yin àfọ, ẹ̀yin alájí, ẹ̀yin máàmù, ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, lọ́kùnrin lóbìnrin, ìyá lọ́jà, ìyá lájẹ́, níbo lẹ wà pátápátá? Ẹ bá patronize fún mi Beauty World, fún mi Beauty World.
Àwọn ni ẹ wo cream tó wà lójú Malato náà ń pè òun lélẹ̀. Ó dà pé òun ni Molato ilé òkè beauty Molato oil ẹ̀ lélẹ̀, oil ẹ̀ lélẹ̀. Ṣó ti yẹ yín? So ẹ bá patronize wọn, ẹ bá patronize, ẹ bá patronize àwọn vendors wa. Ẹnu nọ́mbà tí ẹ máa pè, ẹ jẹ́ n gbé nọ́mbà +23 +234. Ilé kéré o, ṣé mo lè fojú rí báyìí? So ó wà lórí page wa, ẹ jọ̀ọ́, ẹ bá patronize wọn. I just placed my order for Phoebe. Hey, thank you, ọmọ Táyọ̀ Tìjàní, thank you. Abayín lára mu mà lágbára Ọlọ́run, abayín lára mu lágbára Ọlọ́run. So ẹ bá patronize Body Talk Ventures. Àwọn ni ẹ wo gold, tẹ bá fẹ́ ní gold tí ò ẹ rí, kò wúwo jù, ó simple létí. Ah, gold wo tó, ah, Italian gold wọn ti, Brazilian jewelries wọn, Swiss lace, Swiss foil lace, kò sí tí ó sì lẹ̀ jewelries. Ẹ jọ̀ọ́, ẹ bá ń patronize wọn, Body Talk Ventures. Ẹ jẹ́ kí n gbé kíní wọn wá fún yín kẹ́ sí lóhùn náà.
Ẹ̀yin olórí àríyá, onígbéyàwó, ìkómọ, ìsílẹ̀, òkú àgbà, ẹ̀yin ọlọ́jọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ra aṣọ ẹbí ń bẹ̀.
Ẹ wá bá ara aṣọ, ẹ bá ara oríṣiríṣi lace, kò sí colour lace tí a ní. Jẹ́ n gbé white lace kan wá fún yín kẹ́ wo white lace yìí.
Òun ni wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ o. Òun lórí ẹ̀ wà ń bẹ̀. Very exclusive.
Ẹ wo white lace tí mo gbé wá fún yín, ó wà nílẹ̀ ra lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Ọ̀rọ̀kú Body Talk Venture tí à ń sọ yìí, òun ló jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún Holmix Limited tó wà ní United Kingdom. Kò sí ibi tí ọwọ́jà irin tí wọn kò tó. Lọ́gán ní wàràwàrà lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjà tí ẹ bá béèrè fún yóò kàn yín lára. Kò sí di méjì obìnrin.
Kò síbi tá a lè gbé ọjà yín dé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa patronize wọn, ẹ jọ̀ọ́.
Further enquiry, WhatsApp +2348136485714 tàbí +447 446 104026. Fún ẹ̀yin ènìyàn wa ní diaspora, ẹ sì lè bá wọn pàdé ní Facebook.
Dada Lamdudu JP.
Instagram handle Body Talks Láì fọ̀rọ̀gùn, at Body Talks Venture, we deliver
underscore accessory. Worldwide, worldwide, worldwide. Ẹ bá wa patronize wọn. So ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ṣe rí ọ̀rọ̀ tó bá ti wà lórí ayélujára, òun la máa sọ. Anybody tó bá ká ẹ lára tàbí ó ń bí ẹni ni you can ẹ lè ní time tó bá sọ kinní yẹn. Èmi kàn máa advice ẹ̀yin tí inú máa sábà ń bí, ẹ̀yin tí ẹ jẹ́ onínú fùfù, ẹ̀yin tí ẹ jẹ́ onínú fùfù èèyàn tó jẹ́ pé bóyá ẹ support àwọn èèyàn gan, tó jẹ́ pé tó bá ń bú ẹni yẹn, ẹ like ẹ. Mo understand gbà téèyàn kan tó èèyàn tí kankan ṣe láàrin mi àtẹ̀yàn, mo kọ́ èèyàn kan ní, "Ah, because of you, I'm the one that called that person back," pé ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ àwọn àtẹnu máa ń ní, ó máa ń ní gbólóhùn àsọ. Tó bá dẹ̀ ti ní gbólóhùn àsọ, bí life ṣe rí nìyẹn, bí èmi ṣe rí nìyẹn, mi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe rí. Ṣó ti yé yín? Ní time tó bá ń treat case yẹn, ẹ understand, ẹ lè gáfárà díẹ̀ fún page, fún platform yẹn tàbí fún ẹni yẹn. Tó bá tún wá treat tó tẹ like, ẹ lè padà wá. Ẹ má rí, ẹ má gbé emotional sí orí social media. Ṣé ẹni tó ṣí fún wa kò ní gbé ká lọ fi wá emotional cruise la fi ń ṣe. Ẹ wo, tó bá ní depression, èmi mọ bó ṣe rí o. Wọkọ̀ lọ sí wọkọ̀ ní data lórí page ẹ, kó bẹ̀rẹ̀ sí lórí, kó máa bọ̀ lórí comment section mi, wàá kà á sú ẹ. Kàn tó wá fi red ẹ̀dì sí ní mo kàn nínú kò máa block ẹ lẹ́yìn tẹ́ máa padà wá pé mo block yín, ó fi red ẹ̀dì sí. Ìwọ kò comment dẹ́nìyẹn lóhùn, kò sí kan tó kọ́ mi ẹ̀ bá dára yín lóhùn. Yìí sí bá rí pé kò dáa, tẹ́ bá ṣépè ní máa ń delete. Tí bá rí pé opinion lẹ́kan síbẹ̀, rí pé mi ò ń delete ẹ̀, máa filẹ̀. Ṣó ti yé yín? Tó bá ti ní data 500, má bọ̀ lórí comment section mi, ó máa comment, mi ò ní lé ẹ. Ó bá ẹyin mọ́rin tó máa bá kàn ṣe pé èpè ní máa ń delete ẹ. Wọn olórí burúkú àṣìírí ẹ, ò má gbé wá sórí platform mi. Sọ̀rọ̀ ṣáà lọ́wọ́ gbogbo comment section mi lọ́kàn mi ẹ máa, because àwọn kan wà tó fi ń ṣe kí ni wọ́n fi ń yó. Àwọn kan wà, ó dàbí pé o mọ̀ pé ẹlòmíì loneliness ti pẹ́ ẹlòmíì ní abroad ni, ẹlòmíì ò lé, ẹlòmíì kò ń rí ọba sọ̀rọ̀. Inú ló máa wà látara inú ilé yìí, ó máa dàbí kó gbẹ́rù lé wa lórí ni. Ṣùgbọ́n tó bá lè wà lórí fóònù ẹ, tó ń rí ohun kan tó ń yan kó wàá máa rẹ́rìn, ẹ̀rín á máa pẹ́. Má bọ̀ lórí àmọ̀rí, kó wá rẹ́rìn, kó wá rẹ́rìn pùṣómú pùṣónú. Ṣó ti yẹ? Á lè dọ́gba. Ìwọ ló mọ̀ pé nǹkan tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó yẹ kó ti tó, ti tó, kó ti tó lẹ́nu àwọn èèyàn nìyẹn náà. Tó bá ti tó, wá move on. Àwọn èèyàn ló ń sọ̀rọ̀ Mohbad láti bíi di September. Ṣé wọ́n pa gógóró mọ́ wọn lẹ́nu ni? Wọ́n pa náà. Ẹlẹ́bí àwọn ni ẹ owó èpè náà kan. Báwo ni wọ́n ṣe mọ̀ pé owó èpè náà ń pa? Ìwọ tó ń wùwà náà, ìwọ ó mọ̀ pé ìwọ gan okun wà náà.
Ìwọ náà kún wa. The more tó bá ti ń wò wá, minus one ti tiẹ̀ ti wà ń bẹ̀ o plus nǹkan tí wò kàn ní ṣe mọ́ ni pé close social media ti tiẹ̀, má tán anything social media mọ́, má pa nǹkan tó ń bá jẹ́ Facebook pa, TikTok pa, WhatsApp pa, gbogbo anything kó pa, mú fóònù ẹ kó sọnù, kó wá dáwà, kó o mọ bí gbèsè ayé nìyẹn ṣe máa rí, because èèyàn ò lè máa wà lórí social media á sì kẹ́ni ẹni tó ní platform ẹ̀ mọ̀ nǹkan tó wá sọ náà. Ẹni tó ń sọ̀rọ̀ nǹkan tó wà lórí ayélujára la máa treat. Yóò kọ́ lè sọ fún mi pé kí n lọ gbẹ́nu sí. Ok, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní àná sí mi, mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Mo wo wo wo, kò yé mi. Mo gbé yẹ̀wò yé yẹ̀wò, kò yé mi. Mi ò lè wá sọ ọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀. Gbà mo rí i pé mi ò mọ wájú tí mi ò mẹ̀yìn, mo gbẹ́nu kó ń díẹ̀, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ ń pa ẹ̀. Orí TikTok lẹ́yìn wọ́n sì wà lórí Muyideen Jibagan ìjẹta kẹ, nítorí pé mo mọ̀ gbé TikTok yẹn wá fún òyìn ìjẹta ni pé kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n sì jókòó sórí ẹ̀ ni mo ṣe. Wọ́n dẹ̀ ṣe tó 8 hours, èmi pa ní 6 hours, àwọn dẹ̀ sì wà ń bẹ lẹ́yìn 6 hours tẹ́mi ṣe yẹn, tẹ́mi sì ń ṣó ẹ̀yìn yẹn, wọ́n wà ń bẹ àná bíi 9 tó kúrò lórí live níjọ yẹn 9. Mo gbé wá fún yín kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tó bá ń lọ, ẹlòmíì àmà ṣe ṣu èèyàn kan máa ní à ó ti tó, ó ti tẹnumọ́rọ̀. Ẹni tó ń ṣe iṣu tẹnumọ́rọ̀ kò ń jóná náà. Ẹni tó ń ṣe ṣú ẹ̀ tó ń tẹnumọ́rọ̀, ìwọ fi sílẹ̀ náà, ìwọ má lọ síbẹ̀. Èmi máa sọ fún àwọn èèyàn tẹ́lẹ̀ bá pè mí pé ẹ lágbádá ṣe ṣé ó ti pọ̀ jù, má ní má lọ ọbẹ̀. Ìwọ pa live, má lọ sọ́dọ̀ ẹ̀. Ẹni tó ń ṣe ṣó ẹlẹ́mí àmà ní owó èpè náà pa owó kí ni wọ́n tó wò wá gan, owó ojú èpè ló wà lára ẹ̀. Àwọn ẹlòmíì ò kí mọ bó ṣe ń sọ̀rọ̀ ńgbà míì. Ẹwé èpè náà pa ẹni ẹni tí kan máa rìfà sí yẹn kan, ẹnì kan ti pé ewé èpè ńgbà kan, ó fi ẹjọ́ torí ọlọ́wọ́ ẹni yẹn fẹ́ pa ni, ó fẹ́ wọ gàù ni. Ìwọ gan tó ro aburú sẹ́ni ẹlẹ́ni, ó gbọ́ nǹkan tí mo máa sọ ni. Mo ní tó bá ṣe báyìí sí mi, ìyókù báyìí ó ti jẹ́ ti tiẹ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ nà sí, gbogbo speaker tó bá nà sí ni, ó gbọ́ ẹ ti jẹ́ ti tiẹ̀. Ẹni tó sọ̀rọ̀ lórí platform, ó ṣí platform ẹ̀. Ṣé mo ṣí platform ni pé kí wá fi ta gúgúrú àtẹ̀pà ni? Mi ò ṣí kí wá fi ta gúgúrú àtẹ̀pà náà. Máa lọ bí iṣẹ́, máa lọ ṣọ́ọ̀, máa tún dé, máa tún wá, máa rojọ́. Mi ò ṣí pé wọ́n wá fi sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ dẹ ni ògbọ́yàn kan ni ó ní ọ̀rọ̀ ni. Àgbógbó sọ̀rọ̀ sọ̀rọ̀, àwa ní sọ̀rọ̀ sọ, àní sọ̀rọ̀ kàgbákò. Nígbà tí n bá ti kọjá àyè mi, tí n bá ti lọ mú nǹkan tí n bá ti lọ ìwọ̀n ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Wọn bá tí n bá ṣe ń bí ni mo ṣe èyí tí n bá ṣe, Facebook ò lè fún ẹ. Wọn bá tí n bá sọ ni mo sọ, èyí tí n bá sọ, Facebook ò lè fún mi. Àwọn tó support oníkálukú ẹ lóòótọ́, wọn tó máa support ní ìdíjú pa. Èmi ò mọ bó ṣe ń ṣe yẹn. Mi ò support yẹn ní ìdíjú pa. Ìwọ̀n bá ṣe bá ti sọ, tí bá ti gbẹ́nu, ẹ máa rí pé ìgbà kan tí mo sọ̀rọ̀ kan, mo rántí èèyàn kan, àmọ́ orí ó ti tó ìjọ tí máa kó mẹ́ fún ara mi. Mo fún ọmọ ẹ̀wọ̀n, mo ṣe tún sọ ọmọ gan, ó tún ṣe ń bí àwọn ẹlòmíì nínú. Gbogbo àtọ́ sọ fún mi pé tó ń gba àmọ́ rí má sọ, ṣé mo dá wọn lóhùn? Tó bá tó mi láti má sọ nǹkan mọ́, ó ò lè bá, ó lè sọ pé kí n má sọ wọn kóhun ẹ̀ kó bá mi kó ṣe kí ni má fẹ́ kó mẹ́rin. Tí màá ti fẹ́ kó mẹ́, mi ò ní kó mẹ́, máa sọ lọ ni. Tí n bá dẹ̀ wá sọ pé ó ti tó, mo ti yọjú ń bẹ̀, mi ò àrò wá ní mí, mi ò tún padà síbẹ̀ mọ́. Tí n bá wá sọ fún mi pé mo padà síbẹ̀, á jẹ́ pé èmi kan lórí bẹ̀. Nǹkan tó máa sọ fún àwọn èèyàn nìyẹn. Tí n bá sì ń ṣe tó sì ń dùn mọ́ mi pé mo fi ń ṣeré pa, tí n bá rí pé ó ti wá ń bọ́ sódòdì lára èrò kó pọ̀ jù mí lọ, ọmọ pé tí ń bọ́ sódòdì lára tèmi gan, tó bá ti ń bọ́ sódì lára mi ni màá kó bẹ̀. Kò ṣe lára àwọ̀ tó ń wò mí o. Kò bá bọ́ sódì lára ẹ̀, kí ló wá ń wò mí fún? Kí ló dé tó fi jẹ́ pé táwọn èèyàn bá ń ṣe ayé mọ́yé kan yín lè jẹ́ kí oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ káwọn èèyàn gba ìdájọ́ òtótó lójú social media yìí, nítorí pé wọ́n support àwọn èèyàn blindly. Wọ́n wò pé nǹkan téèyàn ń ṣe tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa gbẹnu wa pé kò dáa, tó rà bá wọn sí bẹ́ẹ̀. Ìwọ̀n bá níta mọ̀ rí ó wọ́n lè wá bá ẹ àtiwọ́n náà tó ń pawó tó rà mo ṣe kọ́ọ̀tì fóònù mọ́ ilẹ̀ nu pé wá, ẹ ti bá mi sọ ní kọ̀kọ̀, ẹ ti wá bá ẹ ti wá fẹ́ máa wá bá mi sọ ní gbangba bíi pé ẹnì kọ́kọ́ ló bá mi ṣí platform mi náà. Tó bá wù mí, tó bá wù mí ni máa sọ, ohun tó bá wù mí ni mi ò ní sọ. Tí bá ti ń fúnyàn ni pé mo ti ń fúnyàn ní ọ̀wọ̀ pé ó yá, ẹ jẹ́ ká débi ọ̀wọ̀ yẹn. Ṣùgbọ́n tó wá wá sọ báwọn pé ẹ àtiwọ́n náà tó ń sọ owó àrùn kan lẹ́nìkan wò, ìwọ tó sọ yẹn, ṣé ò bímọ ni? Ìwọ́n máa wo nǹkan kó tó sọ ní tó bá fi ń bínú, máa jẹ́ kí ìbínú yẹn gbà, máa jẹ́ kó wọlé náà. Má máa gbé ìbínú gbùrùgbùrù wá lórí social media, torí ọ̀rọ̀ tá a bá sọ ń gbà mí ẹyin ni kò kí ń tán lẹ̀. Má máa gbé ìbínú gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù wá sórí social media, torí àmì ṣe máa àwọn ayémọ́yé lómi sì mi gbé kọ́ ẹ̀ ń bíbà ẹ̀, torí mo mọ̀ pé àwọn kan wà sí mi, mo mọ̀ máa gbé call yín, torí mo mọ̀ pé kọ́tẹ́ máa sọ òní tẹ́ mi lọ́rùn, kò dẹ̀ tún ní táwọn kọ́là mi, àwọn tó ń wò mí lọ́rùn. Tẹ́ bá ti ní pé ẹ support èèyàn kan ní kinní, tẹ́ fẹ́ wá ṣe pé ẹ má ṣe pé ń bíbà ẹ̀, ẹ calm down, ẹ mú mi. Kí ló tó jẹ́ pé inú tó ti gba ọmọ, ṣé kò lè gba ọ̀rọ̀ ni? Abiyamọ ni mo gba inú tó ti gba ọmọ, ẹ pọ̀n tẹ́tí fi da àtọ̀ síyàn lára, ṣé kò lè gba ọ̀rọ̀ ni?
Ẹpọ̀n yín kóró méjì yẹn, ẹ mọ̀ pé Ọlọ́run ṣe síbẹ̀ kó kóró méjì. Ẹ kókó ní dídá kóró méjì ni, kò dá kóró méjì, ọ̀rọ̀ ló kúnú ẹ̀. Ẹ máa rí ẹpọ̀n lómi bàǹkù báyìí ni, ọ̀rọ̀ ló ń gbénú ẹ̀, kò ń ṣe nǹkan, kò ń ṣe omi lọ́dì sínú ẹ̀pọ̀n yẹn, ọ̀rọ̀ ló ń gbé nínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ mi wà tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ fẹ́ sọ, ṣùgbọ́n tẹ́ bá ti lè gbé call tẹ́ ti lè pè, ẹ calm down, ẹ mú mi, ẹ calm down. Ilé ayé yìí ò lè ọbẹ̀ òràn. Àìmọye ẹlòmíì tó ti kú lẹ́ni, àìmọye tó dẹ̀ ti bímọ lẹ́ni, bó ṣe ń bí lẹ́ni, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ náà. Kí ló dé? Report, kí ló ṣẹlẹ̀? Èmi ò máa mọ TikTok. TikTok ṣe ti gbé mi lọ ní. We have, èmi ò máa mọ bí ṣe máa ṣe TikTok. Ẹ̀yà ara TikTok, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yà jẹ́ ń pa. Report problem. We have energy doing ayo complete the verification to continue your live chat. Báwo la ṣe máa wá complete ẹ̀ báyìí? Ah, èmi ò mọ̀ pé yẹ èmi ò TikTok ṣe máa ń gbéyàn wálẹ̀ ni. Ah. Okay, your life unable to go live. Your live ended due to the internet error. Check your internet connection to go live again. Kí ló dé? Uh-uh. Internet connection bó o. Uh-uh. Congratulations, you have more than like 80 kíní kan percent. Kí ló wá ṣe internet? Kí ló ń ṣẹ̀yìn ará TikTok? Ṣé bí TikTok ṣe máa ń dára nìyẹn? TikTok ẹ̀yin máa ń dára nìyẹn. Ti gbé mi wálẹ̀ ní TikTok. Ẹ gbà wá, ẹ gbà wá o. Ẹ̀yin ará TikTok, ẹ̀yin máa ń dára àǹtí yín ni. Kí ló ń ṣe yín? Ẹ wá bí gba omi ò lè máa dá. Ṣé bí TikTok ṣe máa ń rí nìyẹn? Ṣé máa gbé mi lòkè, gbé mi wálẹ̀ ni? Ẹ wá o, ará TikTok, ẹ̀yin ará TikTok mi, ẹ má bínú, ìta sọ lẹ́ni tó lórí TikTok. Ẹ so ẹ jọ, ẹ má wá, ẹ má gbé destination yẹn wá sórí platform mi lórí Àmọ̀rí. Ṣẹ gbọ́? Ẹ gbé, ẹ dúró lórí ẹmọye comment. Ẹnìkan náà comment, mo ń ṣe show, òun comment, mo sọ pé yẹn life ọwọ́ kan máa ṣe kinní kan, wọ́n gba monetization. Mo rí comment yẹn, mo gbójú kò ń bẹ̀. Ẹ ẹlòmíì máa ń bold ṣá. Boldness yẹn, má gbé wá mọ́ o. Ẹ má máa bold láti wá máa ṣépè. Ẹlòmíì ẹ dẹ̀ máa ṣépè fọmọ lọ́mọ. Ṣẹ́ ìbímọ títí yín ni? Ó ní ẹ ń fọ owó èpè kan lọ́wọ́ kan gbà. Ẹnìkan tí ṣe bí wọn náà bímọ títí ẹ, kí ló tó fi ṣépè fún èèyàn káàkiri? Ẹ yé ṣépè fún àwọn èèyàn káàkiri náà. Kí ló dé fi jẹ́ pé ẹ nígbàgbọ́ lórí inú yín gangan? Ọ̀rọ̀ náà social media kan máa sọ mọ́ ni. Èèyàn ló ti sọ̀rọ̀, ọ̀rọ̀ náà ti sọ ìmúbàdí láti September ló ti sọ ṣán gbé nu kù mbẹ. Ẹ lọ ṣépè fún wọn kọ́ má bù yín lépè dànù. Ẹ lọ wo ẹni lágbájá tó ṣépè fún wọn lánàá, èpè náà bù yín. Ibi tí ọ̀rọ̀ yín ti máa ń sú mi nìyẹn. Nígbà tó yẹ sọ pé ẹ kan gba star, ó ti ń bẹ̀bẹ̀ fún star tán, fún star 200 tó yẹ, "Thank you, my mommy, thank you, my mommy." Ibẹ̀ mo ti give up. Ìwọ ò jẹ́ ń búyàn pé èèyàn kan gba star, ẹ̀ wọ́n gba monetization. Tó máa gba monetization, ṣé mo wá ta gbogbo lórí gbogbo yẹn, wá ta gbogbo lórí social media ni? Ṣé wọ́n á tẹ̀ pa ń bẹ̀ ni? Níwọ̀n gbà tí o bá ti ń sọ̀rọ̀, mi ò bọ́ síbẹ̀, mi ò bú Muyideen, mi ò bá Gbàdá Gabriel, èmi ò ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn. Tó wá gbogbo wọn tẹ́lẹ̀ tó ń kọ́ látàárọ̀ yẹn, opinion tí wọn náà sọ, wọn sọ opinion tèmi Àmọ̀rí. Tó bá digídà mi Àmọ̀rí àti Muyideen àtàrà Gabriel, wàhálà kò sí tí wọn kò sí tí bí n bá rí wọn láàárọ̀ la ń sọ ń hug wọn ni. Àwọn Muyideen àtàlàgbà Gabriel gbà tó ń jẹ, tó ń yó, tí wọ́n ti bì ṣánpè mí sí, ṣé mo wà ń bẹ̀? Mo bá wọn jẹ́, mo bá wọn bì. Ó ṣe jẹ́ pé nǹkan tí mo jẹ tí mo bí ni máa fọwọ́n ara mi kọ́. Bóyá o ní pé kí ni mo ṣí péèjì fún? Mi ò ṣí péèjì kí n wá máa rò wọn láràárọ̀ náà. Mo ṣí péèjì kí n wá rojọ́ ni náà. Mo ṣí péèjì kí n wá sọ̀rọ̀ ni. Sọ̀rọ̀sẹ̀ dẹ̀dẹ̀ ni wà ní sọ̀rọ̀ sọ. Àti Muyideen àtàlàgbà kò sí àwọn tó dẹ̀ ń kọ́ wọlé supporter Alàgbà Gabriel. Ẹlòmíì máa wọlé, ó máa fún Alàgbà Gabriel jẹ. Ẹlòmíì máa wọlé, ó máa fún Muyideen jẹ. Mi ò ní sọ̀wọ́n yẹn. Ẹ bá bú Muyideen, tẹ bá bá Alàgbà Gabriel, ẹ̀yin opinion yín nìyẹn. Kò ṣe pé bú wọn bí èbú o. Ṣùgbọ́n tí caller bá wá pè tó wá máa ń rí fásì caller míì, ìyẹn lèmi ò lèmi ni mo sọ fún pé mi ò fẹ́. Ìyẹn ni mi ò fẹ́. Kí caller wọlé kó wá máa ń sọ pé yẹn caller kan orí ẹ̀ gbálẹ̀, Àwọn kọ́là kan ò lọ́pọlọ, òpònú ní kọ́là. Irú kí nìyẹn? Ní mi yẹn ni èmi ò fara mọ́ lórí bí, torí èmi gan mi ò like èèyàn sọ orúkọ bẹ́ẹ̀ sí mi. Ó lè sọ̀rọ̀, ìwọ kọ́là, ó lè sọ̀rọ̀ pé Alàgbà Gabriel o, ó ní bí o ṣe máa sọ̀rọ̀, bí o ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀. Àgbéká ọlọ ọ̀rọ̀ gan yẹ ká máa kán gbà mí. Ó ní pẹ́kọ̀ débi, ó ní òun nìkan lórí kọ́là, orí kọ́là kan ti gbálẹ̀, orí kọ́là kan. Nǹkan tó lé màmá kan kó lórí platform mi last week, ní last month nìyẹn, tí ẹnìyẹn bu màmá, tí ẹnìyẹn bu tí ẹ àwọn kọ́lá òṣì, wọn máa jókòó síbẹ̀, àwọn máa rojọ́ kí ni ẹni báwọn náà ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi ò dẹ̀ mo kọ́ṣọ̀ màmá yẹn títí títí ń jọ yẹn, wọn ò gbọ́. Màmá kejì yẹn bínú pé ah ah, ó ṣe wọn máa sọ bẹ́ẹ̀, opinion oníkálukú ni. Lórí ọ̀rọ̀ Muyideen ẹ lọ́wọ́ lórí TikTok náà, tó bá bẹ̀rẹ̀ call báyìí, ṣé Muyideen àtàgbàlá Gabriel, ṣé ọmọ ta lọ́wọ́ méjèèjì ni? Ọmọ ta ni wọ́n ni? Tó jẹ́ pé tó bá jẹ́ pé orí TikTok náà tẹ́ bá bẹ̀rẹ̀ báyìí, èpè ẹ bó jẹ́ ta báyìí, ẹ rí ṣọ́ọ̀tì mọ́ lọ gbé wá fún yín pé bó ṣe ń búra wọn ṣábí amọ̀lẹ́yìn yìí, kíní kò ní ṣe kíní kan fún ẹ, kíní kan ló máa ṣàpà gbàgbà mú ní èé. Ibi bẹ́ẹ̀ ló jẹ́ kí sáré lọ gbé wá pẹ́ gbà mí o. Àwọn ilé náà ṣe lè lánàá ńkọ́, mi kàn gbé yẹn náà wà nítorí mo rò pé èpè yìí dẹ̀ ti pọ̀ jù. Bàbá kan pè wọlé ní tó ṣe bíbà yìí o nínú TikTok, èpè tó gbé màmá kan ṣe ń bẹ̀ sílédì yẹn kan náà gbé pè mú lórí ọ̀rọ̀ Muyideen nàta. Ṣé ọmọ ta lọ́wọ́ méjèèjì ni? Ẹ tún wá ṣe yẹ lórí TikTok, ẹ tún wá gbé lórí ọ̀dọ̀ Àmọ̀rí. Tí speaker mi náà bá ń ṣe ṣó lórí Àmọ̀rí, Àgbàlá Gabriel àti Muyideen náà kọ́, ó wọ́n máa gbọ́n gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́ ní bá ní kí ni gbogbo eléyìí? Ilé ayé ò lè àmọ́ wọn rí. Sọ díẹ̀ ká mẹ́nu kó ń bẹ́ẹ̀ ni, sọ díẹ̀ mẹ́nu kó ń bẹ́ẹ̀ ni. Èmi Àmọ̀rí, mo sọ díẹ̀, mo mẹ́nu kó ń bẹ́ẹ̀ ni. Mi ò wá sọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kí ló kẹ́mi àti kíní mi ò jọ mọ̀ wọn méjèèjì. Ìgbà tó jọ ń jẹ mùdùmùdù sùn fún mi, ìgbà tó kọ́lé fún, ṣé ó mo sùn nínú yàrá yẹn? Ìgbà tó ṣe yín fún, ṣé ó fún mi nínú eyín yẹn? Ìgbà tó fẹ́yàwó fún, ṣé ó gbé mo bá sùn lórí ẹ̀? Àbẹ́mi mo bá mú ìdí ìyàwó ẹ̀ tọ́jọ́ bára wọn sùn? Nígbà tí alàgbà Gabriel tí nínú owó yẹn tíyàn níjọ́ tí wọ́n ṣe show, wọ́n nìkan sọ nínú show yẹn pé a fún wọn ní 1 million, a fún Muyideen ní 1 million. Ẹ lọ ṣé 1 million tó gbà yẹn, ṣó fún mi nínú ẹ̀? Wọ́n fún mi nínú ẹ̀. Èmi máa ń think, mo máa ń jókòó tèmi, máa ń ronú bí èmi ṣe máa ń ronú nìyẹn. Èèyàn ọ̀rẹ́ mi, ṣó ti yé? Ẹ má jà. Tẹ́sí tẹ́sí lánìí ká wá ṣe lénìí. Ẹ sọ di kọ́ mi, ẹ sọ di kí mi náà máa padà wá lálẹ́, ṣùgbọ́n àlè padà wá lálẹ́. Tó bá padà wá lálẹ́, àwọn tó máa wá máa pè wọlé tí wọ́n máa búra wọn sì máa pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ gbé ẹwọ owó lóró ní bẹ́ẹ̀ kọ́ láti ṣe fún wa o. Ó lọ́rọ̀ yìí ká má dá sí i, ó láà fún wọn là àgbọ́ràn ni à ń dá sí lọ. Ó dẹ̀ ń dùn mọ́ wa ni, ẹ jẹ́ kó máa dùn mọ́ wa lọ. Ṣùgbọ́n kí ìyá kan máa jókòó síbi kan kan máa sọ pé torí monetization, ẹ̀yin náà tẹ̀ ń wò wá, ẹkún ẹkún monetization wa, because the more tẹ́ bá ti wò wá, ẹ ti kún. So àwọn ìbínú èpè, owó èpè kan lọ́wọ́ gan gbà wọn. Kò sẹ́ni tó ń gbowó èpè. Bí tá a bá ti ń jẹ la ti ń ṣe. Mo ti lọ bí iṣẹ́ láàárọ̀, mo ti lọ ṣọ́ọ̀bù, ẹ wá dùn pé owó èpè kan, kò síbi kan tó ń jẹ́ owó èpè. Máàkì tó fún everybody kò fún wọn lówó èpè. Àbí mo dé bí sí mo bu Muyideen jẹ? Àbí mo dé bí sí mo Àgbàlá Gabriel jẹ? Tí bá ti bù wọ́n jẹ, wọ́n ti wọ́n ṣe máa jókòó wọn pé owó èpè. Ṣé mo bu àbí mo bù wọ́n jẹ ni? Àbí mo bu Gabriel jẹ lọ́rùn? Mo bu Muyideen jẹ lórí? Mi ò bu wọ́n jẹ lórí náà. Ọ̀rọ̀ wọn ló sì ń lọ lórí ayélujára, ọ̀rọ̀ làṣẹ wọn máa sọ. Ní ìṣẹ̀wá gbọ́rọ̀ wa, ọ̀rọ̀ Oríyọmí tagbé gan wọ̀n jẹ́ àsọ. Àwọn kọ́là ló ń gbélé. Ṣé kí n bú wọn ni? Mi ìdá lè kọ́ọ̀tù wọn. Wọ́n lè ti gbé wa débẹ̀ nìyẹn, ká lọ síbẹ̀. Ṣó ti yé yín? So ẹ bá máa pè, ẹ bá kọjú ọ̀rọ̀ sí mi, màá ṣe báyìí fún yín ni o. Bí ẹ bá kọjú bí sí mi, yòókù báyìí máa jẹ́ tiẹ̀ nítorí mi ìwà bá lórí social media. Bí wọn kọ́ mọ̀ rẹ̀, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ àbí tábà fẹ́ sọ, kò dẹ̀ sẹ́ni tí ò lè dáyàn lóhùn àbí tábà fẹ́ dáyàn lóhùn. So ẹ jẹ́ ká máa mọ̀ nǹkan tábà máa sọ tábà ti pè. Ẹ má gbé destination yín wá bá èèyàn lórí ní platform ẹ̀. Ẹnìkan náà, ẹnìkan send show èèyàn kan sí mi. Tẹ́ bá rí bí ẹnìyẹn ṣe ṣépè fún ẹnìyẹn, mo ní block ẹ̀ náà. Kí náà wá èmi àìmọye wọn lórí platform bá block wọn dànù ni. Ṣé wọ́n sọ fún wọn pé àwọn èèyàn wọn lè àwọn ẹni tó bá jẹ́ ti tiẹ̀ gangan kò ní wá máa ṣépè lọ́dọ̀ ẹ̀. Ẹni tó bá jẹ́ ti tiẹ̀ kò ní wá máa du èrò èpè sọ́dọ̀ ẹ̀.